Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Agége happen now. Agége kí ló happen now? Ọ̀pẹ́ ìtumọ̀ ẹ̀mẹ́. Ọ̀pẹ́ ìtumọ̀ ẹ̀mẹ́. Ọmọ àti ọlọ́tọ̀rọ̀ jàkì kó ń bẹ̀ tó yẹ kó lọ́wọ́ làbí. Tètè connect kí wọn náà lè collect kó lè ra lé sí Lẹ́kì kó put ẹ̀ for rest. Ó sùn! Ó sùn! Yorùbá bá tì dúró lọ. Village my man Chupako. Kapa my man Chupako. Jọmọ jọmọ. Sese.
Ọba kíkì ló fi sọ.
Jọmọ jọmọ jọmọ. Hey, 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 hey.
Ibi orí máa dé àjẹ́.
Jọmọ jọmọ ṣe.
Àrònú tí kò ṣe fàájì rẹpẹtẹ.
Hey,
Ṣé I can't come and kill myself, kill myself. Make another man go chop my sweat, chop my sweat. Èmi tó ti gbọ́ kò ní bàjẹ́, kò ní bàjẹ́. Ẹ bá mi wá ọmọ tí kò kí.
She say, "Biggie, má fi mí pa." She say, you dey enter my eye. She say, nobody do me like that. Nobody do me like that. Say, just in case you don't know this, you dey scatter my head. Ó ti pẹ́ tí mo notice you. Pretty fine fẹ́lẹ́fẹ́, kí ló tún fẹ́? When you dey here, ìfẹ́ tí yóò mi ni mo ṣe kọ́ oúnjẹ. Pẹ̀lú ìyá àtàwọn mo kọ́ ẹ̀jẹ̀. Ṣe mo normal? Yes, yes, mo normal. Everybody still give me number. Now you dey spend my dollar. Oh yes, yes, I dey dance my bossa. She promised me love forever. Our love will not cross the border. But my love will not put us under.
She said, "Biggie, má fi mí pa."
She said, "Biggie, má fi mí pa." Say you
dey enter my eye. Say you dey enter my eye.
She said, nobody do me like that.
Nobody do me like that.
Dem don do me things before, but nobody do me like this. I think God for better you come. One plus one na mathematics. Dem don do me things before, but nobody do me like this. I thank God for better you come. And it's a big, big, big two all of my head.
Ètò wẹ́kẹ̀ ayẹyẹ.
Every night, every night. Say, bóyá pàdé mi dé Aston Martin, èmi dé lálẹ́ Friday. Bóyá kẹ́kọ̀ọ́ tó ṣe, tó ṣe, tó ṣe. Bóyá kẹ́kọ̀ọ́ tó ṣe, tó ṣe. Oya say Lambo truck, Rolls Royce, small doctor ńkọ́, ọmọ Agége, ọmọ Àwáwà, olóṣó ńkọ́. Abeg, abeg. If you no love Alaga Àdúgbò, let me hear you say yeah, yeah. Ó ṣàwù. Àwọn pàdé ẹ̀ ṣètò dọ́pí, ìwọ lọ ṣètò ice, ó ṣe alápò méjì. You are very nice. Àwọn pàdé ẹ̀ ṣètò dọ́pí, ìwọ lọ ṣètò ice, ó ṣe alápò méjì. You are very nice. Àwọn pàdé ẹ̀ ṣètò dọ́pí, ìwọ lọ ṣètò ice, ó ṣe alápò méjì. One, two, three, ṣe àti àkọ́kọ́, àti àkọ́kọ́, àti àkọ́kọ́, àti àkọ́kọ́. Ẹ̀fọ́ bìrì bíbọ̀, ọ̀rẹ́ bọ̀bọ̀ ọmọdé, bọ́ bìrì bí, kémọdé, kémọdé, ọ̀rẹ́ bọ̀bọ̀ ọmọdé. Emergency o, emergency o, ìjó tẹ̀ máa jó lálẹ́ yìí, máa go crazy o. Emergency o, emergency o, ìjó tẹ̀ máa jó lálẹ́ yìí, máa go crazy o.
If you know say you dey feel yourself tonight and you know say your money no waste, let me hear you say aye. Ọmọ Agege, e get one boy wey I dey see for my Instagram. Wey be say e be like say na Agege boy. I like am and I don promise am verse already, but I see am, yes. Biliano, yeah, na where you dey na?
Àìgè kí ló dé? Jẹ́ bọ́ bẹ́ẹ̀, àìlídà ti tó ṣe ìjọ ìsìnkàn mi ìgbà wo ló máa dé? Mi ò gbọ́. Ṣé àná mi di family go play? Ṣé àwọn aláìmọ̀ ya gbé dáadáa lẹ́gbẹ̀ẹ́? Ṣé onífẹ́ try sẹ́fù dé gàrà? You know one day you go dey balance. Ṣé we no fit? Ṣé mi ò gbọ́ ṣe ọmọ kí ló dé, kí ló dé, kí ló dé? The matter abi make I cast am out o. When I was too young then chasing big big bag oh. Hey, mommy ní kíkàwé, no money to enter Unilag o. Hey, ọmọ mi, I just dey try when me sef go cast o. Say, I know say you go down dey hear about my name. Lóde lóde ṣe ń sùn ni. Lóde láìgè. Lóde. Say, ọmọ mi no fit to explain. Remember back then for super, buying on my first grade. And some people still go complain. Ọmọ tí yóò tó mi kó má lọ rí mi downgrade. So me pray, say, so me pray for better days. They must give me some accolade. Ṣebí dem call me under it. Wọ́n ní kí ló dé tí mo fi ń tẹ̀ làbí sẹ́? Ṣebí kí lè rówó tọ́jú. Bí o gbọ́, kó sá lọ Saudi ẹbí tí wọ́n dé. Tún gbé padà. Wọ́n ní kí ló dé tí mo fi ń tẹ̀ làbí? Ṣebí kí lè rówó tọ́jú mọ́mì mi o. Kọ́mọ pẹ́ gbowó kó sá lọ Saudi everything wey dey my head na money.
God bless am, God bless am. If you know say you go blow, let me hear you say aye. You sef you go blow in whatever wey you dey do. I love you, bro. Our song go soon come out now, go hear am. Oya, DJ Poverty, jẹ́ come on. Agege one. Agege one. Agege body, gbé body. Títa ló kákàtà tíjà lọ ní Ìbàdàn. Ijó làní kẹjọ tẹ ló fà bí ẹ̀fọ́. Ijó sákúrè má sọ fún mi kó dámọ̀. Ọmọdé àtàgbà. Ókè, ókè, ókè.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.